Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Gbogbo ibi tí ọwọ́jà ìrìn ìkànnì amóhùnmáwòrán BGI TV bá tún fẹ́ dé láàárọ̀ òní, ọdẹ ọdún bí àjùrẹ́ bí alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tààtúrígbà láàárọ̀ òní láti wà láàrin àwọn àlàyé ènìyàn. Èyí tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọ̀pọ̀ irú rẹ̀ láò ṣe lókè erùpẹ̀ lókè erùpẹ̀. Gbogbo yìí tó ń bọ̀ nígbà tí a ti lo àwọn nǹkan kọjá kò ní ṣẹ̀yìn wa láṣọba mi aláwùrábí. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ohun tá a máa mú wá fún yín, tá a máa mú wá sí etí ìgbọ̀nyín náà ni àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde láti máa mú wá sí etí ìgbọ̀nyín kí tí yín má bàa dìse. Bákan náà, ẹ mọ̀ wípé lábala lábala ládìí ẹ̀rọ ètò yìí, abala látòrí pápá BGI TV, ìyẹn náà kò ní gbẹ̀yìn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní níbẹ̀ láti máa gbé ń tàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọmọnọmọ. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní yẹn wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí, kájé lè máa bùgbàjẹ́ fún yín. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá ni kán láwùjọ òkúta tàbá ń sọ̀rọ̀ nípa ká bá àwọn èèyàn polówó ọjà wọn kí wọ́n sì rí èsì tó ṣe bẹ́ẹ̀ tó máa so èso rere fún ohun tí wọ́n bá yàn láàyò gẹ́gẹ́ bí okòwò àbí òwò tí wọ́n bá ń ṣe. Ẹ wò ó, wo lẹ́yẹ̀kẹ́ ṣe, ìgbésẹ̀ wo lẹ́yẹ̀kẹ́ gbé, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ni kẹ́ láǹfààní láti gbàbẹ̀ kàn sí wa nípa ti ìpolówó ọjà. Ẹ wá tún wa wò kẹsì rí pé dídùn lọ́sàn aṣọ fún yín. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àti dé o sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti ń gbọ́mọta o.
Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní pé kàngó kàngó ń lohùn agogo, bólógìní bá sì gorí àjà, ojú rẹ̀ àkálẹ̀ àkàkò. Léyìí tó ń mú mi kí n mọ̀ kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ níbi tá a ti fẹ́ mọ́ mú wá sí ojú ìwòran yín àwọn bó ṣe ń ṣẹlẹ̀ láwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin èèyàn wa, ẹ bá ń wá nǹkan fìdílé kẹ́ ẹ mọ́ bá wa lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ náà ni, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe, ẹ má jẹ́ ká dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ sàn-án. Ajé ní mo ní pẹ̀kọ́rọ̀ ní ọ̀rọ̀ àwọn àgbà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí àwọn kókó yẹn ṣe jẹyọ láàárọ̀ òní. Sàn láàárín o, ajé ní mo ní pẹ̀kọ́rọ̀ ní àwọn ìròyìn tá a fi ṣe ní àárọ̀ òní nípa ti àwọn kókó tá a bẹ̀rẹ̀ sí máa mú wá fún yín. Ẹ ti mọ̀ pé agbo ti ìròyìn eré Ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀yá, lágbo eré ìdárayá, àwọn kókó wo ló ṣúyọ lápàbẹ̀? Ẹ ti mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ àkọ́kọ́ nígbà tá a gbá omi ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè tí a kojú, ìyẹn orílẹ̀-èdè Lesotho. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, wọn yóò máa gbéra lónìí lọ sí ìlú Kigali lórílẹ̀-èdè Rwanda láti lọ kojú orílẹ̀-èdè Zimbabwe. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá bá wọn sọ̀rọ̀, Kelechi Iheanacho, òun náà sọ̀rọ̀. Ẹnìkan náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìfarapa, kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́la. Báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Màá láǹfààní láti túṣu désàlẹ̀ kòkò fún yín láàárọ̀ òní. Victor Osimhen, ẹ mọ̀ wípé orúkọ rẹ̀ ti wà lára àwọn tó yẹ fún àmì ẹ̀yẹ tó dáa jù, agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n ti dí àwọn orúkọ náà kù sí 10 ní báyìí. Victor Osimhen náà ló ti wà lórúkọ lára àwọn orúkọ 10 náà. Àwọn mìíràn wo ló tún wà ń bẹ̀? Máa fi tó yín létí láàárọ̀ ní. Joshua, ó jẹ́ ẹnìkan tí anybody ò lè dá dúró, tí wọ́n lè gbiná wojú o lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Ta ló sọ eléyìí? Màá láǹfààní láti sọ di mímọ̀ fún yín. Vinicius Junior, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìfarapa. Níbo ló ti ní? Ọjọ́ mélòó gan la máa lò lórí ìjókòó ìfarapa? Bákan náà, kò jẹ́ tuntun mọ́ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England, FA, wọ́n ṣe kíní yẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton lánàá. Àmì 10 ni wọ́n yọ lára àmì tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ipa wo ló máa kó nínú ìgbésí ayé ikọ̀ agbábọ́ọ̀lù Everton? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, Messi ó máa sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí wọ́n ṣẹ̀ ń bọ̀ lókè látàrí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina àti Uruguay ti kojú ara wọn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá láǹfààní láti túṣu désàlẹ̀ kòkò fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lágbo ti ìròyìn eré ìdárayá. Lóyá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bọ́ sí ti àgbo àwọn ìkókó tó ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Òkèlè àkọ́bùnmi ló máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ, ìyẹn Kashim Shettima. Ó ní ẹ wò ó, jẹjẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun òfurufú ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún wa láti mú àdínkù bá àwọn agbésùmọ̀mí. Níbo ló ti sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹnìkan tó jẹ́ akẹ́kọ̀ọ́ pólì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti lọ pamọ́ ilé rẹ̀. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ọ̀rọ̀ awuyewuye wípé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìdájọ́ pé ẹnìkan tó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí, tí wọ́n sì sọ pé kẹ́ni tó wá láti inú ẹgbẹ́ òṣèlú NNPP kó lọ rọ́kúnlé. Ẹ wo, ọ̀rọ̀ yìí kò tí tán síbẹ̀ o, nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú NNPP sọ pé ọ̀yá, eré gbogbo ó di ilé ẹjọ́ gíga Supreme Court. Báwo lọ̀rọ̀ yìí ṣe máa jẹ́? Ganduje sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, ẹ máa láǹfààní láti gbọ́. Gómìnà Adeleke ó ti padà sọ̀rọ̀, ó ní èmi kọ́ ni mo yọ adájọ́ àgbà kúrò lórí oyè o, ta ló wá yọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ. Jẹ́ kí n fi gígùn kẹ́ni kejì mi náà mú wá gbogbo àwọn kókó tó wà lápá ọ̀dọ̀ tiẹ̀ kó mú wá sétí ìgbọ̀nyín.
Ó ṣeun níbi tó o bá a déhùn. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, àwọn ìwé ìròyìn tó bá wa wá sóde lónìí, lára rẹ̀ láti ríwèé Punch, bẹ́ẹ̀ náà la rí The Nation newspaper, bákan náà sì ni Vanguard newspaper. Ṣùgbọ́n nínú ìwé Punch newspaper tá a rí láàárọ̀ yìí, àkọ́rí kan tá a kọ́kọ́ rí níbi tí àwọn gómìnà tẹ́lẹ̀ rí àti àwọn àgbààgbà lẹ́kalẹ́ka ètò tó ti bá ìjọba tó lọ ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí, tí gbogbo wọn ń jìjàdù. Wọ́n ń jìjàdù kíni? Wọ́n ń jìjàdù fún ipò lórí kíni? Tá a bá wọnú ìròyìn, ẹ mọ̀ ọmọ tó ṣẹlẹ̀. Bákan náà ni adájọ́ àgbà nílẹ̀ wa, wọ́n ti ṣe kíni? Wọ́n ti pago ìkìlọ̀, wọ́n sì ti sọ pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi Emefiele, èyí tó jẹ́ bíi alága àgbà fún báǹkì àpapọ̀ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí, wọ́n ní kí wọ́n lọ́ọ́ fi sínú àhámọ́ nínú ọgbà Kuje prison, kí wọ́n yìí wà ń bẹ̀ náà títí di ọjọ́ 22 kó tó wáá di pé wọ́n tún mẹ́nu bà ọ̀rọ̀ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ ti ṣe kíni, wọ́n ti ṣe àdínkù bá àwọn ẹjọ́ tí wọ́n fi kan Emefiele tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n bàbá dénú ìròyìn, àmọ́ ọmọ tó ṣẹlẹ̀. Nínú ìwé The Nation, ibẹ̀ láti rí nípínlẹ̀ Kaduna o, tí àwọn ẹgbẹ́ àwọn ọmọ EFCC àti àwọn àjọ ológun ojú òfurufú ilẹ̀ wa tí wọ́n ti fìjà pẹ́ẹ́ta. Torí kí ni wọ́n ṣe fìjà pẹ́ẹ́ta? Tá a bá dénú ìròyìn, àmọ́ ọmọ tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti sọ tẹ́lẹ̀, nípínlẹ̀ Ọ̀ṣun, bó tilẹ̀ jẹ́ wípé nǹkan ń sẹ́ ìkàmùdù ń sẹ́ ojú olóko rè kọ́ńdùkọ́ńdù, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke tí wọ́n sọ pé àwọn ò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe yọ adájọ́ àgbà tẹ́lẹ̀ rí Ìyáàfin Adépèlé. Ṣùgbọ́n ní wákàtí ọ̀wọ̀ yìí o, àwọn àgbààgbà àti gbogbo àwọn àgbáríjọ adájọ́ nílẹ̀ Nàìjíríà, wọ́n ti bu ẹnu àtẹ́lù ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé yìí. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà náà ń sẹ́ ńgbà bá dénú ìròyìn, àmọ́ ọmọ tó ṣẹlẹ̀. Bákan náà sì ni gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Ìgbò ni wọ́n ti ké tantan jáde báyìí o wípé ká lè gba orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, àwọn ìgbésẹ̀ kan ń bẹ tá a gbọ́dọ̀ gbé. Kí ni àwọn ìgbésẹ̀ náà? Ńgbà bá wọnú ìròyìn lọ, àmọ́ ọmọ gbogbo rẹ̀. Ẹ jẹ́ ń ṣẹ́kù báyìí kẹ́nìkejì mi kó tẹ̀síwájú.
Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká palùdà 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 báyìí là ń rọ àdá. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká lọ sí òkè lọ́hùn. Ká tó lọ sókè lọ́hùn, jẹ́jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi Naira Marley àti Sam Larry, wọ́n ti fi àwọn méjèèjì lẹ̀ o, nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Germany fún ìpàdé okòwò kan. Kí ló bá lọ síbi ìpàdé náà? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹni tí ń ṣe Dino Melaye, ó mà ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó fìdí rẹmi níbi ètò ìdìbò tó wáyé kọjá ní ìpínlẹ̀ Kogi. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé ẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ eré gbogbo ó di inú ìwé ìròyìn láàárọ̀ yìí. Bákan náà, wọ́n bá wọn agùnbánirọ̀, wọ́n bá wọn sọ̀rọ̀ fún ipa rere tí wọ́n ti ń ṣe sẹ́yìn àti èyí tí wọ́n gbọ́dọ̀ máa ṣe síwájú àti síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ló ṣe máa jẹ́ lẹ́nìí? Ẹ wá kan fìdílé àbí kẹ fìdílé nǹkan ká tó jọ yànnàná ká máa mú wá sí tí gbọ̀nyìn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ jẹ́ ká dókè náà, bá bá dé, ká wá gbọ́ ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, etí yóò gbọ́dọ̀ di sí ìròyìn eré ìdárayá tó wà nílẹ̀ láàárọ̀ ní. À ń lọ, à ń bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Abala tá a dé yìí la pè ní abala láti orí pápá BGI TV. Níbí láti gbé ìtúrẹ́bọ̀ yìí ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Ẹ wò tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí lọ́tùnlọ́tùn báyìí lọ́jọ́ yọ. Àwọn ìròyìn tí wọ́n jẹ́ tuntun látó kódé láàárọ̀ òní. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jò iṣẹ́ ti ṣeré ìdárayá. Ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní. Ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde, ẹsẹ̀ kùkú grassroots láti máa ń tọ̀bà yìí lọ sílẹ̀ òkèèrè lábala látòrí pápá BGI TV láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti ṣe fún yín ní àwọn kókó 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 orí rẹ̀ kí n tó bọ́ sí ojú agbami ètò láàárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lọ́la kojú orílẹ̀-èdè Zimbabwe, ẹ má gbàgbé wípé ìta gbá kẹ́yìn pẹ̀lú orílẹ̀-èdè Lesotho, nǹkan ṣẹlẹ̀, àgbá mi ayò ẹyọ kọ̀ọ̀kan, 1-1 draw la gbá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látàrí bí wọ́n ṣe kùnà láti ṣe dáadáa gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń retí wọn. Ṣùgbọ́n ní báyìí, ó bà ní kò ní tí bàjẹ́ tán pátápátá látàrí bí wọ́n ṣe ń gbáradì láti máa tẹ ọkọ̀ létí lẹ́nìí lọ sí orílẹ̀-èdè Rwanda láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe kí wọ́n tún wá máa lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn agbábọ́ọ̀lù yìí fi dá wa lójú. Kelechi Iheanacho, balógun lórí pápá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ó ní wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn a gbọ́dọ̀ ṣe àṣeyọrí ni, kò gbọ́dọ̀ dàbí ti tẹ́lẹ̀ tàgbá omi ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Lesotho. Bákan náà, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá, ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, John Enoh, ó ti sọ fún wọn pé ẹ jáwé sóbì o, ẹ ṣeun tẹ́ ẹ kẹ́ ẹ ṣe láti rí i pé ẹ mú ayọ̀ àti ìdùnnú padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú bí ẹ ti ṣe ṣe jù tẹ́lẹ̀ lọ. Bákan náà ni àwọn ènìyàn náà tún sọ di mímọ̀ wípé.
Ẹ wò ó, Jose Peseiro kò yẹ lẹ́ni tí ó lè mú orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ta ló sọ eléyìí? Tìmí Dakolo òun ló sọ bẹ́ẹ̀, ẹni tí ń ṣe gbajúgbajà olórin òun ló sọ nígbà tóun náà fi ojú wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, mi ò rò pé ó lè mú wa lọ síbi ife ẹ̀yẹ àgbáyé o. Bákan náà ni àwọn ẹlòmíín náà sọ̀rọ̀ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ní ìròyìn kan ti sọ di mímọ̀ láti ibi tí àwọn ikọ̀ Super Eagles fi ìkàlẹ̀ sí láti máa ṣe ìgbáradì wípé Taiwo Awoniyi ló ti ní ìfarapa, torí náà kò ní láǹfààní láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la tí a ó máa gbá kojú orílẹ̀-èdè Zimbabwe. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lọ́la. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ilẹ̀ adúláwọ̀. Kò jẹ́ tuntun mọ́ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n tún fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 10 mìíràn tí wọ́n yege fún àmì ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ agbábọ́ọ̀lù tó dára jù ni wọ́n fi orúkọ wọn léde. Níbẹ̀ láti rí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ti gba àmì ẹ̀yẹ náà rí. Sadio Mane, Mohamed Salah, Riyad Mahrez ni wọ́n wà pẹ̀lú Victor Osimhen nínú orúkọ tí wọ́n fi léde. Bákan náà wọ́n fi orúkọ Hakimi, Shoaib Amrabat àti Yassine Bounou àti Yusuf En-Nesyri, wọ́n fi orúkọ àwọn agbábọ́ọ̀lù yìí, wọ́n fi orúkọ tiwọn náà léde gẹ́gẹ́ bí àwọn tó yẹ fún láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé pé ṣáájú ni wọ́n ti forúkọ tàwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n fi léde, níbi tá a ti rí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ Asisat Oshoala àti Rasheedat Ajibade. Ìfẹsẹ̀wọnsẹ̀ ló máa dàbí láàrin àwọn agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ẹni tó máa jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ọjọ́ 14 oṣù tó ń bọ̀, nígbà tí wọn yóò máa ṣe ayẹyẹ náà lórílẹ̀‐èdè Morocco. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o. Victor Osimhen ó ti wà lára àwọn tí wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí ẹni tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ sí agbo ẹ̀ṣẹ́ kíkàn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo ẹ̀ṣẹ́ kíkàn? Ẹ mọ̀ wípé ìjà kan ló máa ṣe bẹ́ẹ̀ ló máa wáyé nínú oṣù tí a fẹ́ mú yìí, ìyẹn oṣù 12 ọdún tẹ́ a wà yìí. Ní ìpalẹ̀mọ́ ìjà yẹn ni ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́jà fún Anthony Joshua ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wo Joshua tí ẹ rí yẹn, kò sẹ́ni tó lè kojú ẹ. Robert Garcia lórúkọ ẹni yìí, ó sọ̀rọ̀ yìí ní ìpalẹ̀mọ́ ìjà tí Joshua fẹ́ jà pẹ̀lú ẹni tí ó fẹ́ bá jà ní oṣù tó ń bọ̀ yìí lọ́jọ́ 23 oṣù 12. Ẹ má gbàgbé pé ọjọ́ tá à ń wí yìí ni Deontay Wilder yóò máa bá ẹnìkan jà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Parker. Bẹ́ẹ̀ náà ni Anthony Joshua yóò máa bá ẹnìkan jà níbi ìjà náà tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Saudi Arabia. Otto Wallin ni Joshua yóò máa bá jà nígbà tí Joseph Parker yóò máa gbiná wojú Deontay Wilder. Eléyìí ló jẹ́ kí Garcia sọ̀rọ̀ di mímọ̀ pé ẹ wò ó, Anthony Joshua tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí mo ti kọ́ níjà dáadáa rí, bó ṣe ń juwọ́ bó ṣe ń ju ẹ̀ṣẹ́, ó jẹ́ ẹnìkan tí mi ò lè gbàgbé, tó sì jẹ́ pé kò sẹ́ni tó lè dá dúró ní ibi tó bá ti ń kojú ẹnikẹ́ni tó jẹ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá ìjà. Ẹ wò, ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà ṣe máa rí táwọn méjèèjì bá ṣe àṣeyọrí níbi ìjà náà tó máa wáyé. Ó wá di wípé àwọn èèyàn á máa fojú sọ́nà wípé ìjà láàrin Anthony Joshua àti Deontay Wilder lọ́dún tó ń bọ̀ ló ṣeṣe kó wáyé. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń làágùn ìjọ̀bọ̀ ìjọ̀bọ̀ báyìí pẹ̀lú agbábọ́ọ̀lù wọn, ìyẹn Vinicius Junior, lórí ìfarapa tí agbábọ́ọ̀lù yìí ní níbi tó ti lọ ṣojú fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Brazil. Ẹ má gbàgbé lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí ní orílẹ̀-èdè Brazil ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ìyà panu lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia níbi tí wọ́n ti jẹyà pẹ̀lú àmì ayò 2-1. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orílẹ̀-èdè Brazil yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ àti tó dàbí ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ nígbà tí wọ́n yóò máa kojú orílẹ̀-èdè Argentina níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Wọ́n ti wá sọ dímọ̀ pé Vinicius Junior òun ni kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Kódà wọ́n ní ó ṣeéṣe kó tètè padà.
Lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lásìkò yìí kó lè máa lọ gba ìtọ́jú rẹ̀ lọ síbẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní. Everton wọ́n forí fàyà lánàá o nígbà tí ìgbìmọ̀ jàre tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England, FA, bí wọ́n ṣe fa àmì 10 kúrò lára àmì tí wọ́n ní tẹ́lẹ̀ níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì EPL. Báyìí wọ́n ti wà ní ipò 19, 19 position, pẹ̀lú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ tí wọ́n ti gbá sẹ́yìn. Ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Everton wọ́n sọ pé àwọn ò ní gbà ó, torí pé ọ̀rọ̀ yìí ó bá àwọn lójijì àti pé eré gbogbo ó di ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti lọ yanjú ọ̀rọ̀ yìí, torí pé eléyìí àwọn ò lè gbà. Bákan náà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kíkọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, iṣẹ́ ìwádìí tí wọ́n ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ lórí ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà, tí wọ́n bá rí pé àwọn náà jẹ̀bi ẹ̀sùn náà, ó ṣeé ṣe kí wọ́n gba àmì kúrò lára àmì tí àwọn náà ní tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ níbi tí Messi ti sọ̀rọ̀ sí àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí wọ́n ń bọ̀ lókè, tí wọ́n ń bọ̀ níbi gíga. Ó sọ eléyìí látàrí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé láàrin Messi àti ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Argentina àti Uruguay tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Uruguay ni wọ́n fi ìyà méjì, àmì ayò 2 ṣe ìyà fún orílẹ̀-èdè Argentina láti bà ọ̀nbítì wọn jẹ́, èyí tí wọ́n ti ń gbé bọ̀ láti ẹ̀yìn. Níbi ìṣẹ̀lẹ̀ yẹn ni Messi àti ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù kan ni wọ́n ti wọ̀ yájà, ni Messi fi wá sọ di mímọ̀ nígbẹ̀yìngbẹ̀yìn pé ìwọ yìí, jẹ́jẹ́ jẹ́jẹ́ ni kó máa ṣe o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó di ọwọ́ rẹ tó bá fẹ́ débi gíga ibi tí èmi náà dé. O gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún àwọn àgbà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ni Messi fi ránṣẹ́ sí òun àti àwọn mìíràn tí wọ́n ń ṣe gàlégàlé lágbo ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ má gbàgbé, òdú ni mímì kì í ṣàìmọ̀ fúlòkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV ó sì ń tẹ̀síwájú o. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ wò ó, ìròyìn pọ̀ tá a fẹ́ mú wá sétí ìgbọ̀nyín láàárọ̀ yìí, etí yóò gbọ́dọ̀ dí sí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ire o, à ń padà bọ̀.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣé wọ́n ní àyà bẹ́lẹ̀ òbí ààrẹ? Gẹ́gẹ́ bí ẹ ti kúkú ti mọ̀ pé àwa a wà níbí báyìí fún yín ni láti fún yín ní ìgbádùn bó ti tọ́ àti bó ti yẹ. Ǹjẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá wa ká lọ lórí àwọn ìwé ìròyìn wa olójúmọ́ ilẹ̀ wa tá a mọ̀ mú wá fún yín. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́nìkejì mi kó sì gbé ètò náà.
Ó yá, ẹ àti dé lábala tá a wà yìí láti máa fún yín láwọn ìròyìn yẹn. Ẹ mọ̀ pé kù ó kù báyìí nìbọn ró. Ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Òkèlè akọ́bùnmi tí ò gbọ́dọ̀ ráwọn bẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Germany, ìlú Berlin lórílẹ̀-èdè Germany, fún ìpàdé kan tí wọ́n pè ní G20 ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀ tó ní ṣe pẹ̀lú ìbádòwòpọ̀. Wọn ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa kópa níbi ìpàdé yìí, èyí tí orílẹ̀-èdè Germany àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníṣòwò, gbajúgbajà oníṣòwò tí wọ́n gbé kalẹ̀ lórúkọ okòwò tí wọ́n fẹ́ máa ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé. Eléyìí ló jẹyọ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, ìyẹn Àjúrì Ngalale. Òun ló fi ọ̀rọ̀ náà léde lánàá wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tí wọ́n darí dé láti orílẹ̀-èdè Guinea Bissau níbi tí wọ́n ti lọ bá wọn ṣe ayẹyẹ òmìnira tí orílẹ̀-èdè náà gbà, ni wọ́n ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà báyìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọn yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Germany láti lọ kópa níbi ìpàdé tí wọ́n pè ní G20 ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀. Bákan náà lọ sọ di mímọ̀ pé lára èròǹgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi lọ síbi ìpàdé yìí, òun ni láti fojú àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè mọ́ wa sórílẹ̀-èdè Nàìjíríà, wípé orílẹ̀-èdè Nàìjíríà fi ààyè gbà wọ́n láti wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ṣáájú ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún àwọn alábàádòwòpọ̀ nílẹ̀ òkèèrè wípé kí wọ́n lọ fi ọkàn balẹ̀, ààbò tó dájú ó wà fún okòwò wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, nínú oṣù kẹwàá ọdún yìí ni àwọn aṣojú méjì láti orílẹ̀-èdè Germany ni wọ́n ti wá sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n yọjú sí olúùlú ilẹ̀ wa, ìyẹn Àbújá àti ìlú Èkó. Lórí gbogbo eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi bu ọlá fún ìwé tí wọ́n fi pè é wá síbi ìpàdé náà. Ẹ wo ení ní o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa lọ sí orílẹ̀-èdè Germany láti lọ kópa níbi ibi tí wọ́n láti máa kópa níbi ìpàdé tí wọ́n pè ní G20 ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n fi gígùn lápá ọ̀dọ̀ tèmi. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí, ẹ lọ gba balance ń bẹ́ẹ̀.
Bákan náà, nínú ìwé ìròyìn Punch láti rí eléyìí níbi tí àwọn gómìnà tẹ́lẹ̀ rí àti àwọn ọ̀gá lẹ́ka-lẹ́ka ètò tí wọ́n ti ń jìjàdù báyìí. Torí kí ni wọ́n ṣe ń jìjàdù? Ohun tí ìwé ìròyìn náà já rí ni pé gómìnà ìpínlẹ̀ àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti wà lábẹ́ àsíá ẹgbẹ́ APC rí lábẹ́ ìjọba tó lọ, àtàwọn míì tí wọ́n ti fẹ̀yìntì, bóyá tológun ni àtàwọn ọ̀gá lẹ́kalẹ́ka ni gbogbo wọn ti ń jìjàdù báyìí wípé àwọn náà fẹ́ jẹ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáyé, èyí táwọn eléèbó ń pè ní ambassador. Látàrí wípé ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí ńlá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n pàṣẹ wípé kí gbogbo àwọn adarí lẹ́kalẹ́ka tí wọ́n ń ṣe aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà jákèjádò àgbáńlá ayé, kí gbogbo wọn ó darí wálé, léyìí tó túmọ̀ sí wípé dídarí wálé wọn ó fún ààrẹ ní àǹfààní láti ṣe ètò àti yan àwọn ẹlòmíì tí wọ́n lọ ṣe aṣojú wa jákèjádò àgbáńlá ayé. Eléyìí ti wá mú kí gbogbo àwọn aṣojú lẹ́kalẹ́ka tẹ́lẹ̀ rí àtàwọn gómìnà tẹ́lẹ̀ rí lábẹ́ àsíá APC kí wọ́n mọ́ ọ lọ́bì, kí wọ́n mọ́ ọ lọ́kòkó pẹ̀lú ẹni tó jẹ́ bíi olùrànlọ́wọ́ fún ààrẹ wa, èyí ń Gbàjàbíàmílà, láti rí i wípé àwọn náà rí nǹkan tó ṣẹnu re fáwọn láti jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè nílẹ̀ òkèèrè.
Ẹ wo, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ká tún tẹ̀síwájú láàárọ̀ òní. Inú ìwé ìròyìn Guardian ní ìròyìn kan báyìí, èyí tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Germany ní igbákejì rẹ̀, ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima náà ń fi ọ̀rọ̀ léde. Ó ti wá sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká gbé òṣùbà káre fún àwọn ikọ̀ ọmọ ológun òfurufú Nigerian Air Force látàrí àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti máa bá wa gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba bí wọ́n ṣe ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà láti finá mọ́ gbogbo àwọn oníwà agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kashim Shettima òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìfilọ́lẹ̀ ìwé kan tó dá lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí àti ìwà ọ̀daràn mìíràn. Ìfilọ́lẹ̀ ìwé tó wáyé ní ìlú Àbújá lánàá. Níbẹ̀ ni Kashim Shettima ti sọ di mímọ̀ níbi tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ti ṣe ojú fún. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, tá a bá fẹ́ parọ́ ni a máa sọ pé a fẹ́ parọ́ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n fún wa ní wàhálà lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n látàrí wàhálà tí wọ́n fún wa yìí ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi gbé ìgbésẹ̀ Lọ́gbọ́n láti máa ṣe bẹ́ẹ̀ gbógun ti gbogbo àwọn aráabí yìí nípasẹ̀ gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló mú kí Kashim Shettima wá fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, látìgbà tí àwọn ti gorí àléfà, àwọn ikọ̀ ọmọ ológun òfurufú Nigerian Air Force ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti bá wa mú àdínkù bá ìwà àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, níbi ibi ìfilọ́lẹ̀ ìwé náà ní igbákejì ààrẹ ti sọ di mímọ̀ wípé a ní dẹ́kun o láti máa ṣe àtìlẹ́yìn àwọn èròjà ogun èyí tí ikọ̀ ọmọ ológun òfurufú tí wọ́n nílò láti máa ṣiṣẹ́ jù bí wọ́n ti ṣe ń ṣe bọ̀ láti ẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa bá wa gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé kí àwọn ènìyàn bí ará ìlú kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa finá mọ́ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo Kashim Shettima, ó sọ̀rọ̀ ilẹ̀kùn ìwé ìròyìn The Guardian òun ló gbé jáde láàárọ̀ òní.
Sáwọn àgbà bọ̀, wọ́n ní pé àríṣe láríkà, àríkà ní bàbá èrègún. Ohun tá a bá ṣe lónìí yóò padà dọ̀rọ̀ ìtàn lọ́la ni. Eléyìí ló dífá fún ohun tíwèé Punch tún mú wá lórí ilé ẹjọ́ nílùú Àbújá tí wọ́n sọ wípé kí wọ́n rèé fi ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún báǹkì àpapọ̀ ilẹ̀ wa, èyí Godwin Emefiele, kí wọ́n rèé fi bàbá sí àhámọ́ náà títí tí ó fi di ọjọ́ 22 oṣù tá a wà ẹ́, látàrí wípé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọn ò tí ì yanjú rẹ̀ tán lé ẹjọ́, àti wípé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe àdínkù bá àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gá àgbà báǹkì ilẹ̀ wa, èyí Godwin Emefiele, láti bíi ẹ̀sùn 20 sí 6 báyìí. Ṣùgbọ́n síbẹ̀, adájọ́ àgbà ilẹ̀ wa ní olú ìpínlẹ̀ wa, wọ́n ti sọ wípé báǹkì àgbà ilẹ̀ wa o, ẹni tó jẹ́ ọ̀gá àgbà yìí, ìyún Godwin Emefiele, pé wọ́n yìí lẹ́jọ́ jẹ́. Látàrí eléyìí, kí wọ́n rèé fi wọ́n sí ilé ẹ̀wọ̀n ti Kuje prison, wípé kí wọ́n yìí fi wọ́n síbẹ̀, kí wọ́n wà níbẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ bí adájọ́ fún ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilẹ̀ wa nígbà kan rí yìí, torúkọ wọn a mọ̀ jẹ́ ọ̀gá àgbà Matthew Burkaa, wọ́n gbé ìgbésẹ̀ láti rí i wípé wọn ò fààyè gbà láti jẹ́ kí ilé ẹjọ́ kí ó dá ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí Godwin Emefiele dúró. Ṣùgbọ́n ẹni tó jẹ́ bí aṣojú fún ìjọba àpapọ̀, adájọ́ àgbà Rotimi Oyèdépò ni wọ́n takú. Ṣùgbọ́n ní àtàrí ìgbẹ́jọ́ méjèèjì tí àwọn adájọ́ gbọ́ yìí, wọ́n wá wò wípé torí eléyìí, àwọn ò ní láti sún ẹjọ́ yìí síwájú títí di ọjọ́ 22 oṣù tá a wà yìí, kó tó wáá di wípé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní mẹ́nuba ẹjọ́ náà. Torí náà, ẹ rèé fi sí inú ọgbà Kújẹ́ kí wọ́n yìí mọ́ mí níbẹ̀ náà, tó bá tó àkókò à ń mẹ́jọ lọ síbẹ̀.
Ọ̀yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú nínú ìwé ìròyìn Daily Post tí mo balẹ̀ sí gùdẹ̀ báyìí láti fa ìròyìn kan yọ fún yín wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tí ó ṣe bẹ́ẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Kogi. Ó ti wá, ó ti lọ, wọ́n mà ti kéde wípé ẹnìkan tí ó jẹ́ Òdòdó òun ló jáwé olúborí. Kódà láàrin ọ̀sẹ̀ yìí ni wọ́n fún ní ìwé ẹ̀rí wípé òun ló jáwé olúborí. Ní báyìí, alára àwọn ènìyàn tí wọ́n jọ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Dino Melaye, ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, ẹ̀yin kan ẹ lè gbàgbọ́ wípé mo fìdí rẹmi pátápátá níbi ètò ìdìbò náà, ṣùgbọ́n èmi sì ń fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé èmi kọ́ ló fi ìdí rẹmi. Ó wá fi eléyìí àti ọ̀rọ̀ tó fi léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ lánàá níbi fọ́nrán kan tó ṣe láti fi ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn alátìlẹyìn rẹ̀, ó fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ẹ wò ó, ẹ lọ ní sùúrù, ẹ má jẹ́ kí àfojúsùn yín, ẹ má jẹ́ kó sọnù lásìkò yìí, torí èmi náà mo sì ń bá wọn fà á wípé òdòdó yìí òun kan ló jáwé olúborí. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ni wọ́n kéde wípé Usman Òdòdó tó wá látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC òun ló jáwé olúborí, nígbà tí Muritàlá Àjàká látinú ẹgbẹ́ òṣèlú SDP òun ló gbé igbá Kejì, nígbà tí Dino Melaye ó gbé igbá kẹta níbi ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá. Ṣùgbọ́n Dino Melaye olóhùn ò gbà ó nígbà tó bẹnu àtẹ́ lu ìṣọwọ́ bí wọ́n ṣe ṣe ètò ìdìbò náà, nígbà tó fẹ̀sùn kan àjọ elétò ìdìbò INEC wípé ẹ wò ó, wọ́n ṣe màdàrú, wọ́n ṣe ìlú jìbìtì níbi ètò ìdìbò náà láti gbé ògo fún ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú APC, wípé òun ló jáwé olúborí. Dino Melaye ó rọ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ o, wọ́n ní ẹ wò ó, tí wọ́n lọ ṣe yẹn tí wá sì ń bọ̀, ẹ lọ ní sùúrù, ẹ má bá ẹnikẹ́ni fa wàhálà, ẹ lọ bomi sùúrù mú, torí èmi gan tí mo jẹ́ ẹni iwájú yín, mi ò tí ì ṣetán pẹ̀lú àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Dino Melaye òun ló fi ọ̀rọ̀ yìí léde. Kò tán síbẹ̀ o, lórí ọ̀rọ̀ ètò ìdìbò náà ní o sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kano èyí tí wọ́n ti ṣe kọjá. Ẹ mọ̀ wípé lánàá òde yìí ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn appeal court, wọ́n tún ṣe ìdájọ́ tó lágbára kan lórí ẹjọ́ náà nígbà tí wọ́n ní ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú APC òun ló ṣe bẹ́ẹ̀ ló jáwé olúborí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá ọ̀rọ̀ ìdájọ́ náà bọ̀ níbi ilé ẹjọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò, ìyẹn ilé ẹjọ́ tribunal. Wọ́n ti wá sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló ti sọ di mímọ̀ wípé ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú APC òun ló jáwé olúborí, nígbà tí ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn Abba Yusuf, kọ́ ni ó jáwé olúborí. Ọ̀rọ̀ yìí ló ti wá ń fà á bíi fàákájà láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì náà, nígbà tí ẹni yìí tí wọ́n sọ pé kó lọ rọ́kúnlé, ìyẹn Abba Yusuf, sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ò gbà ó, gbogbo ìrìn àjò wa ó di ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tá a máa yanjú ọ̀rọ̀ náà sí nìyẹn. Àná dá mi lójú sẹ́ wípé mi mo jáwé olúborí, èmi ò ní bá yín fa wàhálà lásìkò yìí o, ẹ jẹ́ ká pàdé ní ilé ẹjọ́ gíga orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló ta sí etí gbọ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Ganduje, Abdullahi Ganduje, wípé àà, kí ni mo gbọ́ yìí? Ẹ sọ pé ẹ kọrí lọ sí ilé ẹjọ́ gíga, ibẹ̀ ló kàn fún yàbí, ẹ máa bá wa níbẹ̀, àti wípé jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé bẹ́ẹ̀ bá débẹ̀ gan, àwa náà la sì máa jáwé olúborí ní ilé ẹjọ́ gíga ti orílẹ̀-èdè Nàìjíríà, Supreme Court, gẹ́gẹ́ bí Ganduje, Abdullahi Ganduje ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná lẹ́yìn tí wọ́n ṣe ìdájọ́ wípé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni wọ́n jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Kano. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa já sí. Ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú APC, Nasiru Gawuna, òun ni wọ́n kéde rẹ̀ wípé òun ló jáwé olúborí o, nígbà tí wọ́n ní Abba Yusuf látinú ẹgbẹ́ òṣèlú NNPP kọ́ ló jáwé olúborí. Bó ṣe ṣe ìdájọ́ yẹn lánàá nìyẹn o ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Eré gbogbo ó di ilé ẹjọ́ gíga, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú NNPP ti ṣe sọ wípé àwọn yóò pàdé níbẹ̀ láti jẹ́ kó di mímọ̀ wípé àwọn làwọn jáwé olúborí. Ganduje sọ di mímọ̀ wípé ẹ wò, ẹ máa bá wa pàdé níbẹ̀, àníṣe ẹ sì máa jẹgba tá a bá tún débẹ̀ náà nípa àwa la jáwé olúborí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ètò ìdìbò tó wáyé kọjá ní ìpínlẹ̀ Kano, èyí tí wọ́n sì ń fà mọ́ra wọn lọ́wọ́ báyìí.
Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation newspaper ti mú wá lójúmọ́ òní, ọ̀rọ̀ dìbò lọ yà mí lánàá nípínlẹ̀ Kaduna nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ EFCC, èyí àwọn ọmọ ẹgbẹ́ tó wà fún àti mọ́ gbógun ti àwọn tó ń ṣe kíni, tí wọ́n ń jẹ́ olè akónilọ́wọ́gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwùjọ wa, tí wọ́n fi ìjà pẹ́ta pẹ̀lú àwọn ọmọ ogun ojú òfurufú lánàá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni wípé níwòyí àná ní àwọn ọmọ EFCC, ẹgbẹ́ EFCC ni wọ́n ṣe kíni, ni wọ́n rọ́wọ́ tó àwọn márùn-ún kan nílé ìtura kan nípínlẹ̀ Kaduna, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n fọwọ́ bà wọ́n látàrí àwọn ìwádìí tí wọ́n ṣe, tí wọ́n rí wípé wọ́n ń fi orí ẹ̀rọ ayélujára wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń jalè, tí wọ́n ń gbá àwọn èèyàn. Nígbà tí wọ́n wá rọ́wọ́ tó wọn ni wọ́n bá kó wọn. Kíkó tí wọ́n kó wọn, wọ́n bá sọ pé àwọn ó kó wọn lọ sí ọ̀dọ̀ àwọn lákàtà àwọn láti lọ tẹ̀síwájú lórí ìwádìí lórí wọn. Ìgbà tí wọ́n kó wọn kúrò nílé ìtura yìí tó di pé wọ́n kó wọn dé àti wọ ọ̀dọ̀ wọn ni wọ́n bá rí àwọn ọmọ ogun ojú òfurufú ilẹ̀ wa tí wọ́n wá dúró síbẹ̀, ni wọ́n bá sọ pé kí ni àwọn ẹ̀tẹ́ ẹ̀kọ́ yìí, ẹ̀ lè kó wọn, ara wa ni wọ́n, àfi kẹ́ ẹ fi wọ́n sílẹ̀. Ọ̀rọ̀ bá mọ̀ díbò lọ yá mi. Ṣùgbọ́n látàrí eléyìí, gbogbo ilẹ̀ Kaduna ló fẹ́ dàrú lánàá, ṣùgbọ́n torí wípé àwọn èèyàn fi ọwọ́ kíni, wọ́n fi eegun òtòlò, wọ́n fi to wàhálà tó ṣẹlẹ̀, òun ni ò jẹ́ kó gbabẹ̀ kó di nǹkan míì.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ bíi alukoro fún àwọn EFCC ló fi ọ̀rọ̀ léde lánàá wípé kò ní í dáa kó jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ agbófinró, àwọn náà ni wọ́n mọ̀ hùwà ìbàjẹ́ láwùjọ wa. Torí náà, àwọn táwọn mú yìí o, àwọn ò lè fi wọ́n sílẹ̀ torí wípé wọ́n ti lùfin ìjọba. Ohun táwọn sì mú wọn fún, ohun tó lẹ́tọ̀ọ́ pé káwọn ṣèwádìí nípa rẹ̀ ni. Ara àwọn tí wọ́n sì mú náà, ibẹ̀ láti rí ẹni tórúkọ rẹ̀ ń jẹ́ Favour Ntong, Rachael Andy, Zulaimon Haruna, Abubakar Ismaila àti Solomon Ọbatoki. Àwọn márààrún yìí òun làwọn rọ́wọ́ tó lánàá yìí, àwọn ọmọ EFCC táwọn ọmọ ogun ojú òfurufú tí wọ́n sì fà á ké kọ́rí, tí wọ́n sọ pé láì àwọn eléyìí tí wọ́n mú yìí o, ara àwọn ni wọ́n. Tá a bá dénú ìwé ìròyìn The Nation newspaper, á bá ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀yá, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú lápá ọ̀dọ̀ tèmi. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe fi ń dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà lójú ọ̀nà láti mú àyípadà rere àti láti ṣe àṣeyọrí lẹ́ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà tó bá máa fi di ọdún 2030, látàrí àwọn nǹkan kan tí àwọn gbé ṣe lásìkò yìí pẹ̀lú ètò ìlera tí wọ́n pè ní Universal Health Coverage, UHC, ni àwọn bá lọ báyìí. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ ló jẹ́ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Muhammad Ali Pate. Òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá níbi ìpàdé kan tí ó wáyé ní ìpínlẹ̀ Èkìtì, wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, kì í ṣe ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan òun ló jẹ wá lógún, kódà ètò ìlera wọn bákan náà ó jẹ àwọn lógún, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ àti nígbà tó ń ṣe ìpolongo wípé gbogbo àwọn kan wọ̀nyí lòun máa mú lókùnkúndùn. Ọ̀ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ló ti sọ fún alákòóso fún ètò ìlera láti jẹ́ kí àwọn nǹkan kan kí wọ́n wà ní ìkàlẹ̀ láti jẹ́ kí ètò ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà lójú ibi tó yẹ kó bọ́ sí, gẹ́gẹ́ bí ìgbìyànjú láti tán ìṣòro tí ó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ìlera. Pate wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba tó mọ ọ̀rọ̀ àwọn ènìyàn, tó mú ọ̀rọ̀ àwọn ènìyàn aráàlú rẹ̀, orílẹ̀-èdè rẹ̀ lọ́kùnkúndùn, òun ni ó ń fi gbogbo àwọn eléyìí ló fi ń ṣe gẹ́gẹ́ bí ó yẹ kó ti máa ṣe láti rí i pé àwọn ará ìlú mi wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò fà sẹ́yìn lẹ́ka ti ètò ìlera tó múnádóko. Eléyìí ló mú kí orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ìjọba àpapọ̀, máa sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ ní sùúrù, ẹ lọ fi ọkàn balẹ̀, ètò ìlera yín kò ní mẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lápá kan náà ní ìjọba àpapọ̀ ti ń sọ̀rọ̀ lápá bòmíì láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Délé Aláké. Ó ti sọ di mímọ̀ wípé ní báyìí àwọn ti ṣe ìfilọ́lẹ̀ ètò kan lánàá ní ìlú Àbújá. Ètò yìí ló dá lé orí àwọn ọ̀nà tí àwọn fẹ́ máa fi ṣe ohun àlùmọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi jẹ́ wípé àwọn ìlú tí wọ́n bá ti ṣe àwárí àwọn nǹkan wọ̀nyí, wọn yóò máa jẹ ìgbádùn, wọn yóò máa jẹ àǹfààní tí wọ́n bá rí látàrí ohun àlùmọ́nì tí wọ́n rí ní ìlú wọn yìí. Ó sọ eléyìí di mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ yìí òun náà láti fi mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí Délé Aláké ti ṣe sọ, ó ní gbogbo ọ̀rọ̀ ló ti lọ láti jẹ́ wípé àǹfààní tó pọ̀ ló sodo sí abẹ́ ohun àlùmọ́nì tí a ní lórílẹ̀-èdè Nàìjíríà. Torí náà, òun fẹ́ fi ọwọ́ rẹ̀ sọ̀yà fún gbogbo àwọn ìlú lọ́kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ń gbóhun àlùmọ́nì yìí, gẹ́gẹ́ bí ètò tí àwọn ṣe àfilọ́lẹ̀ rẹ̀ lánàá, kò ní sí ìlú kan àbí ìpínlẹ̀ kan tí ò ní jàǹfààní ohun àlùmọ́nì yìí. Gẹ́gẹ́ bí Délé Aláké ti ṣe gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ ọ̀rọ̀ yìí léde lánàá. Ẹ wò ó, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Naira Marley, ẹ wò ó, àti Sam Larry. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ yìí ló ti wà nílẹ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ ṣáájú wípé ilé ẹjọ́ ti gba onídùúró Sam Larry àti Naira Marley tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò tíì.
Fi gbogbo ohun tí wọ́n béèrè lọ́wọ́ wọn, wọn kò tí ì fi ìlédè fún wọn. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ lánàá wípé wọ́n ti meet bail condition. Gbogbo ohun tí wọ́n béèrè lọ́wọ́ wọn láti gba onídùúró wọn ni wọ́n ti kó kalẹ̀ ní àná. Torí náà ni wọ́n ti wá fi sọ di mímọ̀ wípé lọ́wọ́ yìí wọ́n ti gba onídùúró Sam Larry àti Naira Marley. Ẹni tó fi ọ̀rọ̀ yìí léde òun ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Hundeyin, Benjamin Hundeyin. Òun ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde pé Sam Larry àti Naira Marley, àwọn méjèèjì yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yọ̀ǹda wọn. Wá yọ̀ǹda wọn pátápátá o. Wọ́n sọ di mímọ̀ wípé gbogbo pásítọ̀tù wọn, ìyẹn ìwé ìrìnnà wọn, ni wọ́n ti gbà kalẹ̀ lọ́wọ́ wọn kọ́ má ṣe láǹfààní láti jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, wọ́n gbọ́dọ̀ máa yọjú sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn àti iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn ní Ìpàǹtí, ìyẹn Yábà, ní ìpínlẹ̀ Èkó lọ́sọ̀ọ̀sẹ̀ láti rí i pé ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí lórí ikú olóògbé Tàkásùfè Ìlérí Olúwa Lọ́ba ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé, nínú oṣù kẹsàn-án, ọjọ́ 12 ọdún tí a wà yìí ni Mohbad jáde kúrò láyé. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ, ṣùgbọ́n èyí tó jẹyọ lásìkò yìí ni pé Sam Larry àti Naira Marley, wọ́n ti yọ̀ǹda wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi gbogbo ohun tí wọ́n béèrè lọ́wọ́ wọn láti gbónídùúró wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kalẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí kà fún yín.
Bákan náà lárẹ́lẹ̀ nínú ìwé The Nation newspaper, níbi tí àgbáríjọ gbogbo àwọn adájọ́ àgbà nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé, èyí wọn Adeleke, wípé a bàbá, ohun tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, látàrí bí wọ́n ṣe yọ ìyá àgbà, ìyáàfin Adépèlé, ẹni tó jẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n yọ wọ́n nípò. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì ṣe eléyìí ni gómìnà ti pàṣẹ wípé kí wọ́n lọ búra fún ẹni tó jẹ́ adájọ́ àgbà Adéyínká Àfọlábí gẹ́gẹ́ bí adájọ́ àgbà tuntun léyìí tí ó mọ̀ ṣojú fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n látàrí eléyìí ni àwọn àgbáríjọ àwọn adájọ́ àgbà ńlẹ̀ Nàìjíríà, láti ẹnu alukoro wọn léyìí tí ń ṣe adájọ́ Akórèdé Lawal, tí wọ́n ti sọ wípé ohun tí gómìnà ṣe yìí, ó jẹ́ ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwọn lọ́pọ̀lọpọ̀, torí pé ó lòdì sí òfin ilẹ̀ wa, òfin constitution Nàìjíríà léyìí tí í ṣe ti 1999, látàrí wípé ohun tí gómìnà ṣe yìí ó kù díẹ̀ káàtó. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fúnra rẹ̀ gan-an, èyí wọn Adeleke, ló ti kọ̀ jálẹ̀ tó sọ wípé rárá o, pínrín, òun kọ́ lòun gbé ìgbésẹ̀, pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni. Ìkànṣẹ́ ìkànṣẹ́ ìkàmùdùnṣẹ́ ojú olóko rè kùndùkùndù. Gómìnà láwọn kọ́ làwọn gbé ìgbésẹ̀ láti yọ adájọ́ Adépèlé, wọ́n ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ni. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní wípé àwọn àgbáríjọ adájọ́ nílẹ̀ Nàìjíríà sọ wípé ohun tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, torí wípé kò yẹ kó jẹ́ pé irú ìgbésẹ̀ báyìí òun lẹ́gbẹ̀ẹ́ látàrí tó ṣẹlẹ̀. Kí làwọn ẹ̀sùn tí ìyá yìí ò bá ṣe? Ó yẹ kẹ́ ẹ mú gbogbo ẹ̀ délé ẹjọ́ kí wọ́n yànnàná rẹ̀ ni. Torí náà, ẹ̀yin aráalé, ẹ mọ̀ bá wa lọ lórí ètò.
Ó yá, ẹ̀yin máa bá wa lọ. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Òkú òkú nìbọn ró. Ẹ jẹ́ kí èmi náà tẹ̀síwájú lápá ọ̀dọ̀ tèmi. Eléyìí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé adarí àgbà fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gágun YD Hamid, òun ló ti rọ gbogbo àwọn agùnbánirọ̀ tí wọ́n jẹ́ batch C ti ọdún yìí, ló ti rọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan wípé kí wọ́n rí dájú wípé wọ́n ń ṣe ìdàgbàsókè ní onírúurú ìlú tí wọ́n bá mú wọn lọ, láti ní ipa rere ní ìlú náà tí wọ́n bá fi ìlú náà sílẹ̀ nígbà tí wọ́n bá ṣe ìsìnrú ìlú tán ní ìlú yìí. Ó ní kí wọ́n má gbàgbé àwọn àkànṣe iṣẹ́ kan tí wọ́n máa ń gbé ṣe lóòrèkóòrè. Wọ́n ní kí wọ́n má dí ọwọ́ rẹ̀ kù láti máa rí pé ìgbé ayé ìrọ̀rùn àwọn èèyàn tí wọ́n ń gbé láyìíká àti ìlú tí wọ́n gbé wọn lọ, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n mú lókùnkúndùn. Bákan náà ló rọ gbogbo wọn wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló máa mú oríyìn wá fún àjọ NYSC tó jẹ́ àjọ ti àwọn agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà á sì máa fún ẹ̀yin gan tẹ́ jẹ́ agùnbánirọ̀, á sì máa mú àpọ́nlé wá fún yín gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣe fún orílẹ̀‐èdè bàbá yín nígbà tí ẹ̀ ń sìnrú lù ú ní ibi tí wọ́n Bá yàn yín wípé kí ẹ lọ. Bákan náà ló rọ gbogbo àwọn agùnbánirọ̀ yìí láti ṣe bẹ́ẹ̀, láti máa fi etí balẹ̀ gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyìíká ìlú tí wọ́n bá wà, àti láti fi ojú balẹ̀ láti máa kẹ́fín àwọn nǹkan kan tó lọ ní àyíká àti àyídà gbogbo àwọn agbègbè náà, láti rí i pé nǹkan báyìí làwọn eléyìí nílò, nǹkan báyìí ni wọn kò nílò, wípé àsìkò yẹn gan ni wọ́n lè wá láti wá máa ṣe ìrànlọ́wọ́ fún agbègbè náà. Ó rọ̀ wọ́n láti jẹ́ ọmọlúàbí. Bákan náà, kí wọ́n má rìn dé òru, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n má rìn dé òru, kí wọ́n jìnnà sí ọkọ̀ ọ̀fẹ́ láti ọ̀dọ̀ àjèjì ènìyàn, wípé gbogbo àwọn kan wọ̀nyí ló lè ṣe ìpalára fún wọn, kó máa lọ sí gáréèjì pápákọ̀ ọkọ̀ láti lọ máa wọ ọkọ̀ wọn. Kódà ó sọ di mímọ̀ fún wọn pé kí wọ́n jẹ́ ọmọlúàbí ní gbogbo ohun tí wọ́n bá ṣe nípa ti ètò àgùnbánirọ̀. Ọ̀gá àgbà àti adarí fún àjọ NYSC, òun ló fi ọ̀rọ̀ yìí léde lánàá. Ó yá, ẹ jẹ́ kí n tún wá fún yín ní eléyìí. Eléyìí ó jẹ́ ìròyìn tó bani nínú jẹ́, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ló jẹ́ kí n mú wá sí etí ìgbọ́yín. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ wípé akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele kẹrin àbí ìpele kẹta, ìyẹn higher national diploma, akẹ́kọ̀ọ́ obìnrin ni tí kò tí ní ìdánimọ̀. Ok, wọ́n ti fi orúkọ rẹ̀ léde. Orúkọ rẹ̀ ń jẹ́ Tóyìn Bámidélé, tó wá láti ẹ̀ka tí ó ń rí sí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ oúnjẹ, Food Technology Department ni wọ́n pè bẹ́ẹ̀. Ni àwọn èèyàn kan ti lọ ká mọ́ ilé rẹ̀ tí ó ń gbé ní ìlú Kwara. Níbẹ̀ ni wọ́n sì ti pa arábìnrin yìí, wọ́n sì pa á mọ́ ilé rẹ̀. Àwọn ní iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ o, wọn kò tí ì mọ àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún ilé ẹ̀kọ́ gíga náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Fọlákẹ́ Oyinlóye, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ni wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà láti mọ ẹni tó ṣekú pa arábìnrin yìí lọ́nà àìtọ́ nígbà tí wọ́n lọ ka mọ́lé rẹ̀ tí wọ́n sì fún lọ́rùn pa mọ́bẹ̀. Ó sọ di mímọ̀ sí iwájú pé ilé ẹ̀kọ́ gíga náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí, ṣùgbọ́n wọ́n sọ di mímọ̀ sí iwájú pé eléyìí kò ṣẹlẹ̀ rí, ó jẹ́ ohun tó ń ṣe tó dàbí ohun àjèjì sí àwọn nípa ti ikú arábìnrin yìí tí wọ́n pè ní Tóyìn Bámidélé yìí. Ẹ wò ó, àwọn èèyàn láàbì yìí wọ́n ka mọ́lé o, wọ́n sì fún ní ọrùn pa nígbà tó ṣe díẹ̀ tó fẹ́ dágbére fún ilé ẹ̀kọ́ gíga rẹ̀. Ẹ wò ó, eléyìí kò dùn mọ́ mi nínú. Ohun burúkú ni kí mọ̀jìsí kó tójú ìyá rẹ̀ lórí ọ̀run alákejì. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ òní, ẹ lọ gba balance ń bẹ́ẹ̀.
Èyí tẹ́mi ó fi mọ́ kásẹ̀ ìròyìn lápá àtọ̀dọ̀ mi ní àyín lówùúrọ̀ yìí, òun náà la rí nínú ìwé Vanguard newspaper, níbi tí ẹni tó jẹ́ bíi aṣojú fún àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àtàwọn àgbààgbà ńlẹ̀ Ìgbò tí wọ́n ti ń ké gbàjarè wípé kórílẹ̀-èdè Nàìjíríà tó lè yí padà, àfi ká gbé àwọn ìgbésẹ̀ yìí. Àwọn ìgbésẹ̀ wo ni? Nínú ìròyìn tá a rí nínú ìwé Vanguard newspaper láti rí bàbá Adébáyọ̀ àti àwọn àgbààgbà ńlẹ̀ Yíbò, Adébánjọ àti àwọn àgbààgbà ńlẹ̀ Yíbò tí wọ́n ti ń ké gbàjarè wípé àfi kí a ṣe àtúnṣe òfin ilẹ̀ wa léyìí tí ó mú kórílẹ̀-èdè Nàìjíríà tó lè ṣe kíni, kó tó lè níláárí, kó tó lè nílọsíwájú, àfi tá a bá gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe òfin 1999 léyìí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àti wípé kì í wá ṣe ọ̀rọ̀ òfin nìkan ńlá gbọ́dọ̀ yí padà o, a gbọ́dọ̀ ṣe àwọn àtúntò ẹ̀ka bí bóyá bí ìjọba ẹlẹ́kùnjẹkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni àwọn àgbààgbà yìí ké jáde wípé láìsí àwọn àtúntò yìí, kódà tá a bá ṣe ìdìbò, kò lè sí àṣeyọrí tí ó dáa láti bẹ̀, torí wípé òfin ilẹ̀ wa tá à ń lò lọ́wọ́ yìí, òfin ilẹ̀ wa yìí, òun lèyí tí àwọn ológun tí wọ́n ti fi lélẹ̀ fún wa, tó ṣe wípé èyí tí wọ́n ṣe gbẹ̀yìn òun leléyìí. Torí náà ó sọ pé eléyìí ló mú ká mọ̀ ní àwọn ìdojúkọ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí gbogbo ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn tá a rí níbi ìpàdé yìí, ibẹ̀ láti rí ẹnìkan tó ń jẹ́ Emeka Anyaoku, tó ti fìgbà kan jẹ́ General Secretary fún Commonwealth of All Nations. Bákan náà la rí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Labour Party, èyí ń tí wọ́n èyí tó kẹnubọpo nínú ìdíje ààrẹ tí wọ́n ṣe lọ́dún yìí, èyí ń Peter Obi, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n wọ́n sọ wípé kí orílẹ̀-èdè Nàìjíríà tó lè gba ìtúsílẹ̀, Lọ́wọ́ gbogbo rògbòdìyàn àti ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ yìí, àfi ká yí òfin ilẹ̀ wa, ká yí padà. Mo wá ṣe ládùúgbà lọ́jọ́ tòní wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìtura. Eléyìí lèmi ò fi mọ́ kásẹ̀ ìròyìn lápá tèmi níbí. Ẹ jẹ́ ń juwọ́lẹ̀ fẹ́nìkejì mi kó mú tọ̀dọ̀ rẹ̀ wá.
Ẹ wò ó, Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣèlọ láàárọ̀ òní. Ìròyìn ayọ̀ kan rèé wípé ikọ̀ ọmọ ológun ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn márùn-ún tí wọ́n wà ní àkàtà àwọn agbésùmọ̀mí. Wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn nígbà tí wọ́n tú wọn sílẹ̀, tí wọ́n sì ṣe ikú pa àwọn agbésùmọ̀mí méjì níbi tí wọ́n ti jọ̀wọ́ ìyá àjà láti pé àwọn aráabí yìí wọ́n bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn alákatakítí ènìyàn ní ìpínlẹ̀ Zamfara. Eléyìí ló jẹ́ ìròyìn ayọ̀. Eléyìí tún jẹ́ ìròyìn tí ò dùn mọ́ni nínú. Ìyá àgbà kan, ẹni ọdún 62, 62 years, ní àwọn èèyàn kan agbanipa ti lọ ká mọ́ ilé rẹ̀ tó wà ní Agbálùkù, Àrígídì Àkókò, ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì ṣe ikú pa ìyá yìí kí wọ́n tó ṣe àwárí òkú ìyá yìí ní àárọ̀ òní níbi tí wọ́n ti pa sí ilé rẹ̀. Ẹ wo gbogbo eléyìí ni ẹni tí ń ṣe ọmọ ọmọ rẹ̀ fi tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí ń pé gbà tóun dé láti ilé ẹ̀kọ́ lòun rí ìyá òun níbi tí àwọn aráabí yìí pa sí. Irú àwọn kan wọ̀nyí kò dùn mọ́ mi nínú, kò dùn mọ́ wa nínú, torí iṣẹ́ tá a gbá láṣẹ ní ká mú wá sí etí ìgbọ̀nyín. Ṣùgbọ́n ẹ rántí pé kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wùwà láabi yìí, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, àfàyínlé kóòtù Ọlọ́run lọ́wọ́. Ẹ wo, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín níbi tí ẹ bá wa dé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí di ìgbà náà táti láǹfààní láti máa gbóhùn ara wa, òdú ni mímì kì í ṣe àìmọ̀ fún olóko. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwọn ìròyìn tá a láǹfààní láti mú wá fún yín láàárọ̀ òní, ẹ máa bá pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Máa wá ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, èmi náà ń dágbére fún yín o. Ìkànnì BGI TV ní ìkànnì tí ó mọ̀ mú gbogbo rẹ̀ bó bá ṣe ń lọ wá fún yín lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń sọ fún yín pé ẹ̀yin láàmú ọba, àwa láàmú wa. Ó dìgbà kan náà, ẹ ṣeun.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.